Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Wọ́n á kọ́kọ́ po tíì, drum ní gorodomu, wọ́n á yí gorodomu bọ́tà. Thank you, sir. Wọ́n á yí gorodomu bọ́tà, wọ́n á ní kí àwọn ìyàwó ilé kó máa pọnmi sínú gorodomu. Tó bá jẹ́ pé àsìkò oòrùn ni, wọ́n àsìkò oòrùn, wọ́n á ní kó ṣí, kó kó block jáde. Iná wà, fíríjì wà, wọ́n wá kó block jáde, wọ́n á máa da block sínú drum, wọ́n máa pọnmi sí. Wọ́n máa da block sínú drum, wọ́n máa pọnmi sí. Wọ́n wá gbé pálí Milo jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣí àwọn agolo Milo, wọ́n máa dà sínú drum, wọ́n máa rò ó, wọ́n máa da mílìkì sí, wọ́n máa rò ó, wọ́n máa da mílìkì sí, wọ́n máa rò ó, wọ́n máa da ṣúgà sí. Drum, drum, àwọn drum, drum náà fi ń po tíì nígbà yẹn. Nípa kíní yóò kí tó o, ẹja mílìkì, ẹ kó mílìkì wá, ẹja pálí mẹ́rin sí. Kò sẹ́ni tó mú mílìkì aláì, mílìkì oní powder, kò sẹ́ni tó mú mílìkì olómi ọlọ́pẹ ni. Àwọn tó bá kù díẹ̀ káàtó fún náà fi carnation ṣe, náà fi ń ṣe party. Àwọn tó bá kù díẹ̀ káàtó fún díẹ̀, mílìkì ọlọ́pẹ ó yá, ẹ máa já, ẹ máa já sínú ẹ̀ ní gbàgbà gbàgbà gbàgbà. Àti Christian àti Muslim àti ìyá aláwo, a máa rò ó ní gbogbo gbogbo. Ìwọ tó bá kọ́kọ́ wá kíyọ̀ ọlọ́mọ nídàájí, lẹ́yìn tó bá ṣe drum yẹn, tó bá pásìkò oòrùn dẹ, àsìkò tútù, wọ́n máa gbómi kaná ni, igi wọ́n á ti kó igi jọ, wọ́n á sè yẹn. Tó bá ti wá, wọ́n á mú iṣu, wọ́n wá bẹṣu lọ rẹpẹtẹ bá, wọ́n wá dín ẹyin. Àwọn tó bá fẹ́ kù díẹ̀ fún wọ́n lè, àwọn míì lè dín ẹyin yẹn lọ́lọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn bàbá tiwa tọ́lọ̀ ní kọ́ ní change díẹ̀ lọ́wọ́, sandini, wọ́n máa ṣí agolo sandini jọ sínú ẹyin yẹn ní bámú. Ẹ̀yin tẹ́ bá wà níbí, tẹ́ bá jẹ́ gbàlagbà, tẹ́ bá ń wo fídíò yìí, ẹ máa já mi tí bá ń parọ́ fún àwọn ọmọ dìdìrìn, àwọn ọmọ tí wọn ò jó òdodo wọn, ìdodo wọn ti jẹrà, tí wọ́n wà nísìn, tí wọ́n fi ẹ̀sìn tàn wọ́n. Muslim má bá Christian ṣe, Christian má bá Muslim ṣe. Kẹ́ ẹ máa já mi sí comment section. Wọ́n wá ṣí sandini tàbí géṣà. Ìgbà yẹn tó máa ṣakọ, ẹ má ra sandini obìnrin ìyàwó fún mi o, ọkọ ní kẹ́ra o. Ìyàwó yẹn ó dà pé bí òun ló gbé ẹrù dání, àbọ̀kọ nǹkan ni wọ́n ṣàgbérú ẹrù sórí, ó dà pé ìyàwó ló gbé àkèǹgbè dání. Wọ́n wá ṣí sandini lọ bámú. Sandini yẹn ló máa fi ṣe ata ẹyin tí àlejò máa àwọn ètò bá ń dé làgbẹ́ wá, ẹ pé ewu ẹ pé ewu ìjáde ní o lẹ́ńkùlé ẹ̀ńkùlé wa yẹn dẹ̀ tóbi. Iṣu àti ẹyin pẹ̀lú sandine pẹ̀lú tíì tó ti wà nínú drum tó ti tutù bí olórí burúkú lẹ máa kọ́kọ́ jẹ pé ẹ wá kíyà ọlọ́mọ fún ọjọ́ súná. Tẹ bá wá jẹ yẹn tán, tẹ kíyà ọlọ́mọ tán, ó wá ku iṣẹ́ àmàlà. Àti Kírísítẹ́nì àti mùsùlùmù, ìjọ mẹ́jọ náà ń sọmọ lórúkọ, ó wá ku iṣẹ́ àmàlà rírò. Ìwé èlùbọ́ wo náà ròyìn? Ẹ ra gbọ́dọ̀ ni. Èlùbọ́ gbọ́dọ̀ lẹ́ẹ̀ bá ti ra, wọ́n á máa ro gbọ́dọ̀ èlùbọ́ ọ̀ṣun gbùgbù, wọ́n á ro bámú. Oníkálukú á jẹ, wọ́n á ṣe jollof rice. Ìgbà tí ìlú le tàbí pé ìlú le làwọn èèyàn ń fi ẹ̀bà. Ìwọ bá tó wá fi ẹ̀bà ṣe kó mọ́ ẹ̀bà náà rò, wọ́n tún máa dẹ́gun ẹ̀ pé ẹ̀bà ló fi ṣe kó mọ́. Nàìjíríà ẹyọ kan yẹn ni o, kò ń ṣe Nàìjíríà mi o. Nàìjíríà ẹyọ kan tó ń wò yẹn ó ní o. Ní gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti ń ṣẹlẹ̀ o, kò kí ń ṣe ìlú mi. Wọ́n á ro àmàlà bámú, Kírísítẹ́nì, mùsùlùmí, oníṣẹ̀ṣe, ẹ máa jẹ. Táwọn èèyàn bá ń bọ̀ nílé ọlọ́mọ báyìí, ìyá ọlọ́mọ mi, oṣù ọmọ ẹ̀ oṣù 6 àti pé oṣù 6, mílìkì tí wọ́n fún, bọ́ǹfìtà tí wọ́n fún, jọ́ tó bá ń tún lé ṣe lá máa gbé jáde lábẹ́ bẹ́ẹ̀dì. Ah ah, mi náà ti kún bíbí. Jọ́ tó bá ń tún lé ṣe, aṣọ ọmọ, àwọn èèyàn máa ń kọ kọ́ńbọ̀dù fáṣọ ọmọ ni, akọ kọ́ńbọ̀dù fún aṣọ ọmọ.
Because wàá gba aṣọ ọmọ tí ẹ̀rù gan á bà wọ́n náà. Nàìjíríà ẹyọkan yẹn ni o. Nígbà tí ẹ̀sìn ò tí ì báyé Nàìjíríà jẹ́, tí wọ́n ti sọ pé ìwọ má bẹ́lẹ̀ ṣe tọ̀hún, má bá tọ̀hún ṣe. Nàìjíríà ẹyọkan yẹn ni o. Nàìjíríà ẹyọkan yẹn lẹ́dìyẹ múrí wà níjọra olóyè. A máa lọ rẹ dìyẹ múrí nígbà tí ìlú ti ń le bọ̀ díẹ̀díẹ̀. Wọ́n ní ẹdìyẹ múrí, ẹdìyẹ ice. Nígbà yẹn, àwọn ìyá wa kan ò kí ń jẹja ice. Mo ní ìyá tí ò kí ń jẹja ice. Mo ní ìyá tí kò kí ń jẹja ice. Ẹja tó ti wò ti wọnú yìnyín. Torí ẹja yìnyín ni ìyá mi bóyá jẹ́ Kírísítẹ́nì tó ń bá kú, a gbọ́dọ̀ gbé wọnú ice o. Torí ẹja yìnyín tó ń bá ti kú o, ẹ má gbé wọnú ice o. Dàbí ẹja kó wá dàbí ẹja yìnyín. Láìmọye ìyá ń gbà ẹ̀wọ̀n gbà kan gbà wọn bá ti kú báyìí tàwọn bọlẹ̀ ní gbígbóná ni nínú ice kẹ̀ káwọn ẹja ìgbà yẹn. Ta ló ń jẹ ẹ̀? Ta ló ń jẹ ẹ̀? Ta ló ń jẹ ẹja ice? Ta ló ń jẹ koté cháwá? Ó lè jẹ lójú gọ́gù. Titus náà ń pè bẹ́ẹ̀, jẹ lójú gọ́gù. Ojú ẹ̀ akọ̀rọ̀ ojú kalẹ̀ hàn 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 báyìí. Àwọn ìyá wa kó tó jẹ nǹkan gbà yẹn, wọ́n máa select ni. Nàìjíríà ẹyọ kan yẹn ni o. Ìgbà yẹn, ẹ̀sìn ò tí ì báyé yín jẹ́, wọn ò tí ì parọ́ fún yín pé èèyàn kan máa wọnú, èèyàn kan máa wà lójọ́ náà. Yorùbá ti ń ṣe ẹ̀sìn kí àwọn olórí ibú tó ń ba ìlú jẹ́ ń sìn kí wọ́n tó kó ẹ̀sìn dé. Yes, Kùránì lè wà kí Bíbélì wà ń gbà yẹn. Èèyàn mẹ́rin ló ń kà á fún wa? Àwọn ìyá wa, wọ́n ń lọ sọ́jà ni. Sunday ló máa lọ sí church. Sunday ló ń lọ sí church. Kò sí pé a lọ sí church Monday to Sunday, no. Sunday ló máa lọ sí church. Àwọn mùsùlùmí wọn lọ kírun wọn. Kò sí pé àwọn máa jòkó àwọn ṣe kíní kan kíní kan, sàlátù Monday, sàlátù Tuesday, no. Oníkálukú ń lọ síbi iṣẹ́. Ìlú rọrùn because wọn ò fi ẹ̀sìn báyé èèyàn kan jẹ́. Aláàjì onítaxi á gbé mọ́tò fún Mr. Raphael. Mr. Raphael tó ń tó lájẹ́ ìgboro á gbé mọ́tò fún Abudu Sodiq. Oníkálukú ń lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ìlú ṣe é gbé, ìrẹ́pọ̀ wà, inú wa ń dùn wípé a wá sáyé, a rí ayé wá, a jẹ́ ọmọ Yorùbá, wọ́n bí wa sílẹ̀ Yorùbá, à ń rí ayé ṣe. Ẹ tí ì gbé orí ibú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ tí ì gbé dé nígbà yẹn. Ìlú dùn. Ọmọ Christian àtọmọ Muslim, ọmọ àáfà, ọmọ pásítọ̀, wọ́n jọ wà ní school ni. Ní bàbá tèmi àáfà ló ṣe lè fẹ́ ìyá mi Kristẹni, ni wọ́n ṣe lè bí ọmọ tó ti wáyàn. Unlike ìsín, àfáà kan sọ pé ìwọ tó bá fẹ́ Kristẹni, ṣé mùsùlùmí lè fẹ́ Kristẹni? Mùsùlùmí ò lè fẹ́ Kristẹni. And how does that contribute to the economy of Nigeria? Mùsùlùmí fẹ́ Kristẹni, báwo nìyẹn ṣe contribute or báwo ló ṣe disvalue economy of Nigeria? How? How? Why? Why? Ká jí, kó ní kálukú ṣe ń tó fẹ́ kí ló rọrùn. Ṣùgbọ́n ẹ mú ẹ̀sìn, ẹ fi dá hatred kalẹ̀, ẹ fi ẹ̀sìn dá. Ṣe bóun náà nìyẹn? Ẹ bá àwọn ọmọ tẹ́ ń bí náà yẹ̀yàkuyà yẹn. Àwọn Christian wọn á bọ̀tà, àwọn ajẹ́rìí Jèhófà wọn máa preach nínú mọ́tò kìlọ̀ mọ́ọ̀lù ẹ̀ àtúmọ̀ hangi, wọ́n máa preach ńbẹ̀, wọ́n máa há kíní wọn fún mùsùlùmí. Mùsùlùmí ò máa ní bá wọn jà. Àwọn mùsùlùmí, Allahu Akbar, Allahu Akbar. Ìyá tèmi Kristẹni ni, kì í pọ́ di Christian kan, Christian láti ilẹ̀ níyà tó bí mi. Ṣùgbọ́n wọn ò bí èrè, wọn ò bí èrè kí wọ́n pe àsàlátù bá ẹ lórí ẹni màmí àfi ìgbà tí ló máa fi gbé ẹ dìde. Ọlọ́run, wọn tí ì bí èrè, wọn ò bọ níbo wọ́n ti gbọ́ Allahu Akbar, Allahu Akbar, Ashhadu alla ilaha illallah. Ayélujágbé, ẹ dìde, àsìkò òun ti tó o. Kristẹni conk yẹ pé change Christian conk family Christian. Ẹ dìde, àsìkò òun ti tó. Wọ́n bá pe àsàlátù àrùmínà náà mi, tó bá yí ẹ̀gbẹ́ padà, tí màmí bá ju ìgbádìí sí ẹ, wàá ṣẹ́ ìtọ̀mọ́dì. Ọgbọ́gbọ́n pé ó ti ń pèrún ni, wàá lọ kírun. Tó bá ń fi ẹran ẹyọ kan jẹun tẹ́lẹ̀ kí Ramadan tó dé, tó bá dàsìkò Ramadan, ẹran wa máa ń tóbi sí ni. Tá bá ń ṣiṣẹ́ ilé mẹ́fà kí Ramadan tó dé, tó bá dàsìkò Ramadan, ó máa ń di méjì mẹ́ta ni. Àwọn tó bóyá àwọn wèrè tó ń preach hatred nísìn, bóyá àwọn olórí ibú náà bí wọn, bóyá olórí ibú làwọn tán bí wọn. Màámi máa ọmọ àwọn iṣẹ́ wa máa minimize ẹ̀ fún wa. Tó bá ti di 5, 6 yẹn, àwọn ìyá wa àpẹẹrẹ ọkọ mi ẹ bí a kò sáré ṣe kinní kan, wọ́n máa pet wa, wọ́n máa fún wa ní special treatment lásìkò Ramadan. Lèmi ṣe máa ń lè gba àwẹ̀ 90. Ìgbà míì tí màá bá èèyàn yọ pé èèyàn ṣe nǹkan éèlà kúrò ńbẹ̀, máa gba Shaban, máa gba Ramadan, máa gba kí ni orúkọ tó máa ń gbà, Shaban, gbàgbé mo tẹ kí ni mo tẹ kókó lórí mi kí Ramadan tó dé. A máa gbà, máa Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn, Ọlọ́run sì fi rọ̀ mí lọ́rùn. A máa gba gbogbo àwẹ̀ yẹn, ohun mi máa mi dódódó má mi á ní ọmọ yìí má máa ṣe rẹ léṣe àwọn ìfilẹ̀ ìwà ó ti mọ́ lára, because àwọn ìyá wa tó jẹ́ Christian, wọn ò sọ fún wa pé, ah, àwẹ̀ tó ń gbà yìí, àwẹ̀ olórí burúkú ni, ewu tó ló ní. Àwọn méjì tó ń bí mi, àti ìyá mi àti bàbá mi, tí òbí bá ń túyàn bí, tí mo bá fẹ́ wáyé ní 1 million times, àwọn ni mo gbàdúrà kan bí mi. Wọ́n lo ìfẹ́. Oh my God, wọ́n lo ìfẹ́. Wọ́n jẹ́ ká mọ̀ pé kíní kan wà tó ń jẹ́ ìfẹ́, bí òun ṣe lè báyàn gbé pẹ̀lú ìfẹ́. Please, ẹ̀yin tẹ́ wà nísìn, I am sending this message to every one of you watching me. Either you are a Muslim, either you are a Christian, either you are oníṣẹ̀ṣe, please know what is called love first. Love, ìfẹ́. No, ìfẹ́ first, humanity first. Kí ni nǹkan tí kò ní pa neighbor ẹlẹ́kún ni kò kọ́kọ́ mọ̀. Tí ìfẹ́ bá wà, Ramoni máa pa Hafsọ, àbí Ramoni ò pa Hafsọ? Ṣẹ́sìn nìyẹn. Mo ń béèrè lọ́wọ́ yín ni. Kéèyàn tó lè ṣàyàn ládàá, kéèyàn tó lè dúyàn. Àáfàá kan sin, mo ní àáfàá, pásítọ̀ kan sin, ó sin ọmọ ọjọ́ ẹ̀, bó sin láàyè ni, bó fọ́ngi lórí, bó lù pa ni sínú ẹ̀yìn church. Ṣẹ́sìn nìyẹn? Because kò sí nǹkan tó ń jẹ́ ìfẹ́ mọ́, kò sí ìfẹ́ mọ́, kò sí ìfẹ́ mọ́. Ayé ìgbà tí ìfẹ́ wà, ẹlòmíì báyìí wàá ti bí àwọn ìyá tiwa, wọ́n máa tìsọ̀dé, wọ́n á tìsọ̀dé ń gbà mí báyìí. Ìyá mi á máa pe ọmọ ẹ̀, torí gbà yẹn tẹnu kọ́. Bàbá mi pẹ̀lú bàbá mi, wọ́n wà lára 1 to 3 àwọn tí wọ́n ní tẹlifíṣàn ní ọ̀tọ̀. Number 1 to 3 àwọn tí wọ́n ní tẹlifíṣàn ní ọ̀tọ̀ ní 70s, bàbá mi wà lára wọn. Ẹlòmíì á dé lálẹ́ báyìí, a máa pe ọmọ ẹ̀, kínní kan, màámi ló máa dáhùn pé ó wà ń bí o, ó ti ẹ bá mi pé ó ti sùn. Ọmọ kan tí ìyá yẹn máa sọ, ọmọ tó máa sọ, àní ó dàárọ̀ o, Ọlọ́run á jí wa re o. Ìyá nìyẹn o. Kíní kan, ó ti sùn, ó wà ń bí, ó dàárọ̀, Ọlọ́run á jí wa re. Ìyá ẹ̀ ń lọ sùn sí yàrá nìyẹn. Ó lè jẹ́ Jẹ̀nẹ́ẹ̀tì lórúkọ ọmọ tó sùn sí yàrá tiwa, ó lè jẹ́ Àbùdù Mùsùdù yàbá Àbùdù Ràmọ́nì ló sùn sí yàrá tiwa. Ìyá mọ̀ pé safe hand ló wà, kò sí pé bóyá ẹnìkan máa lu ẹnìkan nígi lórí.
Ẹ̀dẹ̀ kórí burúkú dé, ẹ̀dẹ̀ sọlẹ̀ Yorùbá dé rádaràda, ẹ̀dẹ̀ kó sí orí yín dé. Ẹ kó sì wọ̀lú, kó sì wọ̀lú àdínì ló yẹ kó máa pe gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń preach violence against ẹ̀sìn, ẹ̀sìn kan sí ẹ̀sìn kan, tẹ́ fẹ́ fi ẹ̀sìn bà ilẹ̀ Yorùbá jẹ́. Olórí ibú ni. Mi ò kó máa ṣe ṣòye tó báyìí. Olórí ibú, ẹni òfò ní gbogbo ẹ̀yin tẹ́ ń fi ẹ̀sìn bà ilẹ̀ Yorùbá jẹ́. Ẹni làánà ní, ẹni làánà ò ní. Ayé Nàìjíríà, Nàìjíríà la wà tí ò sí wàhálà kankan. Kò sí pé Boko Haram jíyàn gbé. A máa sùn mọ́jú ni níta gbangba, níta. Ọmọ neighbor máa sùn lé neighbor mọ́jú. Ìyá gbàgbàjà ó wà ń bí o. Àwọn ìyá wa bóyá máa tẹ̀ ń gbọ́ wọn ara bóyá tó pé nǹkan ò tẹ̀ tí túmọ̀ra wọn báyìí. Lágbájá ó wà ń bí o. Tọ́ Ọlọ́run ajíwá rẹ̀ ó dàárọ̀. Ó mọ̀ pé ó máa jẹun, ó máa jẹun. Ọmọ mi tó bá jí láago láàárọ̀ báyìí, àsìkò school báyìí, pé ẹjọ́ Sunday tiẹ̀ ni, a máa sùn, a máa sùn falala ni. Àsìkò school, ọmọ mi máa jí, á jẹ́ mọ̀ pé yàrá ìyá òun kọ́ lòun sùn. Ẹ máa jí lọ́lé wọn, á lọ lé wọn. Tọmọ bá sọnù nígbà yẹn, wá ní ẹ lọ, ẹ lọ àgbàǹjáre ọmọkùnrin kékeré kan o. Àwọn ìyá wọn máa tẹ̀léra wọn. Gbàǹjáre ọmọbìnrin kékeré kan o. A máa wọ́ ọmọ káàkiri láago 10 alẹ́ bí ó sì ràn wọ́n. Ọ ti mú ìyá ẹ̀dà, ìyá ẹ̀ ní ó yá. Àwọn ìyá àgbàlagbà yẹn, wọ́n lè fún ìyá ẹ̀ ní àbàrà páì, wọ́n lè bu gàrí sínú omi, wọ́n á ní kí ìyá ọmọ tó sọnù yẹn kó máa mú. Ó yá, jòkó tí kò máa mú, jòkó tí bẹ̀rẹ̀ sí ní wàá mú. Carelessness ọmọ fi sọnù. Ayé ìsìn ọmọ bá sọnù, tẹ kọ́kọ́ máa rò ní pé yéè, àwọn ológun owó ti gbé. Tọmọ kan bá sọnù ládùúgbò kan sìn, àwọn aládùúgbò, ilé àáfàá àti ilé pásítọ̀ náà wọ́n máa wò. Yé yé yé, bá mi wọ̀dọ̀ pásítọ̀. Yé, bá mi. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin àáfàá àtẹ̀yin pásítọ̀ náà wọ́n máa suspect kó tó suspect ọmọ yahoo pàápàá. Gbàǹjarè ọmọkùnrin kékeré kí ni yẹn gbọ̀ngbọ̀n máa tún dàbí fóònù, máa dàbí fóònù lójú wa. Ọmọ tó máa ti rí wọn mú lọ sí station nìyẹn. Àwọn tó bí àlọ́ gbà ń bẹ̀. Ẹ̀sìn ò tí ì di orí ibú mọ́ yín lọ́wọ́ nígbà yẹn. Ó ní àwọn ìjọba Nàìjíríà nígbà yẹn ni wọ́n ṣe ń ṣe dáadáa. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti rí ibi gọ̀ǹgọ̀ṣú, orí yín ti yí. 90 billion lọ fi subsidize àjì. Ẹ̀yin wèrè, ebi á fọ́ yín lójú, ebi á fọ́ ojú yín. Tinubu ò ní wọná. Àkòsí pètè lè ṣe fún Tinubu, kò lè mú Tinubu. Èpè tẹ̀lé ṣe fún Tinubu tó lè mú Tinubu òsì. Gbogbo àwọn olóṣèlú yẹn, ọ̀nà àgò ṣépè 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 ṣépè, ọ̀nà àgò táyà, no evidence. Èyí tí èpè máa mú lára àwọn olórí yẹn kò sí o. Ọlọ́run ọba, mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀ kí dìríkà kí báàgì rice di ₦1 million lẹ́nìí. Ìpè onímọ̀ olóṣèlú Nàìjíríà, ìpè onímú wọn. Báwo ló ṣe fẹ́ képe mú wọn? Báwo, báwo? Because wọ́n rí yín pé ẹlẹ́sìn ni yín. Olóṣèlú Nàìjíríà máa prefer wípé kí wọ́n fi 90 billion subsidize hajj fún yín ju wípé kí wọ́n fi 10 billion kọ́ free school fún yín. Wọ́n máa prefer kan fi 50 billion wọ́n yín lọ sí ẹ̀hún Jerusalem ju pé kí wọ́n fi 20 billion kọ́ free hospital fún yín. Because olóṣèlú Nàìjíríà, see, if you like say ìdè Tinubu ló ń campaign fún, ó ń wá clean, ìyà ń jẹ, ìyà gidi ló ń jẹ ìyà. If you think èmi wá clean, ìyà ló ń jẹ ìyà. Nigeria politicians ò ní wọná, kò sí nǹkan, wọn ò lè wọná. Kí wọ́n fi bí páyín kójú yín yọ bọ́lẹ̀ lẹ̀ báyìí, wọn ò ní wọnú ná, because they know what you want. They know. Wọ́n súnmọ́ yín, wọ́n mọ̀ tẹ́ ẹ fẹ́. Wọ́n mọ̀ wípé ní àdúgbò yín, ẹ prefer kí àwọn kọ́ church 50 síbẹ̀, ẹ prefer kí àwọn kọ́ mọ́ṣáláṣí 200 síbẹ̀ ju kí àwọn kọ́ hospital ẹyọ kan fún yín lọ́fẹ̀ẹ́ lọ. Ìwọ àtèmi náà mọ̀ pé ẹ prefer ẹ, ṣé ẹ prefer ẹ ni. Saudi Arabia sọ fún Burkina Faso president Ibrahim Traoré, wọ́n láwọn fẹ́ kọ́ 200 mọ́ṣáláṣí sí ìlú ẹ̀. Ibrahim Traoré ní, "No, I don't want the mosque. Ẹ fi owó yẹn, ẹ fi wá dá ilé iṣẹ́ lẹ̀ sílùú mi." You see, ibi tí Many people ti gọ̀ nìyẹn. Ibi tá a ti ṣí nìyẹn. Don't let me say ibi tí ẹ ti ṣí, ibi tí a ti, let me say gbogbo wa, ibi tá a ti ṣí lélẹ̀, ibi tá a ti ṣí, gbogbo wa Nàìjíríà tá a ti ṣí lélẹ̀. Saudi Arabia approached Ibrahim Traore, the new president of Burkina Faso, the best president in Africa. Or as of today, 2025, he is the best president. Traore is a Muslim, not just a Muslim, a practical Muslim tó ń kírun dáadáa. Burkina Faso, bí i 75% wọn ní Mùsùlùmí. Saudi Arabia sọ fún wọn wípé àwọn fẹ́ fún ní 200 mọ́ṣáláṣí. And when Saudi say wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí fún ẹ, wọ́n bá máa build àwọn gigantic mosque fún ẹ. Ibrahim Traore, as the president, said, "No, I don't want it." Ṣé ìyẹn ní kí Ibrahim wọná? So ó ti ya wèrè, ó ti ń sínwín. Ó lóun ò fẹ́. Ó lówó 200 mosque yẹn, ó ní ẹ pa owó yẹn pọ̀, ẹ fi kọ́ school sí ìlú mi, free school. Ó ní ẹ pa owó yẹn pọ̀, ẹ fi kọ́ free hospital sí ìlú mi. Ó ní ẹ pa owó yẹn pọ̀, ẹ fi kọ́ factories oríṣiríṣi. Àwọn ọmọ mi tó bá ti ń kàwé, kó máa lọ sí school yẹn, kó máa lọ sí factories yẹn, kó máa lọ ṣiṣẹ́. Ẹ kọ́ companies, ẹ ṣe infrastructure sílùú mi. Tẹ́ bá lọ́wọ́ àti ṣe iná, ẹ ṣe iná sílùú mi. Ó dẹ̀ fún wọn ní condition pé tó bá máa kọ́ anything sílùú mi, àwọn ọmọ ìlú mi ló máa ṣe carpenter, àwọn ọmọ ìlú mi ló máa ṣe bricklayer, àwọn ọmọ ìlú mi ló máa ṣe gbá, ló máa ṣàwo ní àwọn nǹkan tẹ́ bá fẹ́ kọ́ sílùú mi. 200 mosque yẹn, ẹ fi kọ́ 200 factories sí ìlú mi, kí àwọn ọmọ ìlú mi kí wọ́n má travel lọ sílùú òyìnbó lọ ṣe ọmọ ọ̀dọ̀ bí Yorùbá wuyì, kọ́ má travel lọ sí Amẹ́ríkà lọ ṣe ọmọ ọ̀dọ̀ bí Yorùbá wuyì, bí èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí. Láti ìgbà yẹn nísìn, Saudi ò sọ nǹkan kan mọ́ o. Ṣé ibi tá a ti ṣí ní Nàìjíríà? Láti ìgbà yẹn tí Traoré ti sọ pé kán fi kọ́ companies, Saudi kówó mọ́ṣáláṣí yẹn, wọ́n kó sápò wọn ni o. Saudi ò sọ anything mọ́ láti ìgbà yẹn. Now, tó bá ṣe pé oore ní Saudi fẹ́ ṣe fún Burkina Faso, tó ti budget pé àwọn fẹ́ lo kíní kan billion dollars fi kọ́ mọ́ṣáláṣí 200 sí Burkina Faso, tó wá ní ẹ má wulẹ̀ kọ́ mọ́ṣáláṣí, ẹ kọ́ company sílùú mi, ẹ kọ́ factory, kí ló yẹ kí Saudi ṣe? Kí ló yẹ kí wọ́n ṣe? Ṣùgbọ́n àwọn fẹ́ kọ́ mọ́ṣáláṣí láti brainwash àwọn ará Burkina Faso wípé gbogbo ilẹ̀ tó yẹ kí wọ́n fi kọ́ companies, kọ́ fi kọ́ factories, wọ́n fẹ́ fi kọ́ mọ́ṣáláṣí. So kò ní sí ilẹ̀ tó máa fi kọ́ company àti factory ní Burkina Faso, ọkàn minimize ẹ̀. Then àwọn ará Burkina Faso, wọ́n wá lọ sí mọ́ṣáláṣí, wọ́n máa lọ kírun, wọ́n máa lọ gbàdúrà fún iṣẹ́. Then àwọn Jerusalem náà, bí àwọn náà máa wá wá pé a fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì 1,000, wọ́n máa wá tákà. So àwọn ará Burkina Faso, wọ́n máa di dọ́mí, wọ́n á di gọ̀ǹgọ̀ṣú tí kò sí factory, tí ò sí companies, but wọ́n máa lọ kírun, wọ́n máa lọ ṣàdúrà, sọ̀rọ̀ kíní kan yá kíní kan 1 million, kò lè bá àríṣẹ́. Iṣẹ́ kí ló, ibo ló ti fẹ́ ṣiṣẹ́ yẹn? Lọ sí street yín, ṣọ́ọ̀ṣì 16, mọ́ṣáláṣí 24, no company, no factory. Ìgbà tẹ́ ẹ dé lówó ọ̀pá dé, ìgbà tẹ́ ẹ dé lẹ kó rí ibú dé. Bàbá Awólọ́wọ̀ Kristẹni, Jákàndé Muslim, gbogbo ilé Festac 77, àwọn estate ní Lagos State, àwọn estate ní Rainbow, Festac estate oríṣiríṣi làwọn Awólọ́wọ̀ kọ́. Muslim àti Christian ni wọ́n ọkọ̀ ògbẹ́jọ́ ní ọmọ ẹ tí wọ́n ń ta estate kan ní kíló kẹ́sìn ní Festac. Uncle mi kan, ẹyọ kan ló ní. Mo ní pàtó sọ yìí tí wọ́n rà fún mi nígbà yẹn, mo wá ní kí ló dé? Wọ́n ní ó ti cheap. Wọ́n ní the price is too cheap to believe. Wọ́n ní price yẹn ti cheap jù, kò jẹ́ kí àwọn lè believe pé òótọ́ ni, àwọn ò bá ra púpọ̀.
Tó bá láwọn nílé tó 15 ní Festac yìí, wọn ló tó bí ojú bẹ́ẹ̀ lọ. Wọ́n ní bẹ́ẹ̀ government star ní cheaper rate débi wípé o ò lè believe pé ó jẹ́ òótọ́. Àwọn bàbá Awólọ́wọ̀ kọ́ estate, Cocoa House nìbàdàn, Western House tí wọ́n pè ní Nigeria House ní UK. Owó South West, owó ilẹ̀ Yorùbá ni wọ́n fi kọ́. Wọ́n ṣe ń pè ní Western House. Western House ni wọ́n pè Cocoa House, the tallest building ní Nigeria nígbà yẹn. Mi mọ̀ sí o. Àwọn Radio House ní Martin Street lẹ́kọ̀ọ́, 1004 building. Àwọn ibi tí wọ́n ti lọ ṣe telecommunication nígbà tí wọ́n fẹ́ paráàlú òyìnbó, wàá lọ sí Ìkòyí, ẹ máa lọ paráàlú òyìnbó lórí fóònù, àwọn phone lines. Olórí ibu yín, ẹdí ẹ̀sìn lẹ́gbẹ́dẹ́ tí yín máa yẹ̀ ni. Ó dà pé mo fẹ́ mì ẹ̀yin olórí ibu yẹn nírọ̀lẹ́ tí yín máa yẹ̀ ni. Ẹdí ẹgbẹ́ ẹ̀sìn dé, ẹ̀dẹ̀ kó bálẹ̀ Yorùbá. Kí Awólọ́wọ̀ sọ pé ẹ Alhaji Lateef Jákàndé mùsùlùmí ni, mi ò lè bá ṣe, torí pé ó jẹ́ mùsùlùmí. Alhaji Lateef Jákàndé kó lóun ò lè bá ṣe. Ṣé àwa máa enjoy free education? Ṣá máa enjoy free education? Kálájì Lateef Jákàndé pé Awólọ́wọ̀, ọmọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ọmọ Kìrìsìtẹ́nì ní, mi ò lè bá ṣe. Ṣáà máa enjoy free health care? Train tó ń wọ̀ nísìn, táwọn student ń wọ̀ lamẹ́ríkà ń bíbá tí mo dá Mẹ́kà, tí mo ráwọn student tí wọ́n ń wọ train lọ́fẹ̀ẹ́, kò funny. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi nítorí pé táwa lọ sí school, primary school mi, tá a bá lọ school, tá a bá close, a máa rìn lọ sí ọgbà ẹlẹ́fọ̀ọ́. Ọmọ kékeré, because a fẹ́ cash fund, a máa lọ wọ train because ọ̀fẹ́ ni. Train máa gbé wọn lọ já wa sí Ìdó, a tún máa rìn padà torí pé ọ̀fẹ́ ni. Tá bá kúrò ní school, tá bá ń lọlé, a máa wá bọ́ bàtà lẹ́sẹ̀. A máa, ah, ilẹ̀ yìí tutù, ilẹ̀ yìí tutù, òun wà. Àwọn car wọ́n máa park sẹ́gbẹ̀ẹ́ wa. "Students, hop in, hop in, hop in, the sun is too much." Àwọn car oríṣiríṣi, ẹlòmíì dánfó, wọn á park. Premier Hotel, ẹ ṣé, by Coco Money, God bless you, nìbàdàn. Tẹ bá mọ̀ ẹ́ náà, bá wa kọ sí comment fún àwọn ọmọ ọ̀sìn tí wọ́n gbé ẹ̀sìn lórí pé tí wọ́n máa yẹ̀ ni. Àwọn bàbá tó ń lọ, wọ́n máa park mẹ́yìn student lẹ́gbẹ̀ẹ́ ni pé, "Ohun yìí ti pọ̀jù, ẹ̀yin ọmọ yìí, yẹ wọlé, wọlé, wọlé." Ọmọ bí tá à ń lọ o, a máa wọ ní mọ́tò, máa bí pé, "Ibo lẹ́ ń lọ?" "Èmi ń lọ sí kinní kan." Àwọn bàbá yẹn máa dúró ní bus stop, wọ́n máa já wa kalẹ̀ because wọ́n believe pé òòrùn ti pọ̀ jù. Wọn ò ní bi wá pé, "Ìwọ ṣé ọmọ mùsùlùmí ni ẹ́? Ìwọ ṣé ọmọ Kìrìsìtẹ́nì ni ẹ́?" Ó bá ń bọ̀ láti school sí tí mọ́tò kan park, wọ́n fẹ́ jí ẹ gbé ni, wọ́n fẹ́ jí ẹ gbé ni. Àtẹ́sìn tẹ́tẹ́ forí bú ẹ̀sìn àgbákòdé lẹ́balẹ̀ Yorùbá jẹ́. Wọ́n fẹ́ jí ẹ gbé ni. Ẹ ọ́pìn nìkan, wọ́n fẹ́ jí ẹ lọ ni, wọ́n fẹ́ gbé ẹ lọ ni. Wọ́n máa gbé wa lọ já wa. Wọn bẹ̀rù bóyá mùsùlùmí ni wọ́n, bóyá Kìrìsìtẹ́nì ni wọ́n. Èmi lọ primary school, free education ni mo lọ ní school mi. Free book ni wọ́n máa ti kọ́ sí lára, "Not to be sold." Ìwé ọ̀fẹ́ la máa gbà, math set ọ̀fẹ́. No math set yẹn, pencil, ruler, kíní kan, compass máa wà ń bẹ̀. Textbook ọ̀fẹ́, notebook ọ̀fẹ́. Torí pé mi tún sáré fún school, wọ́n tún máa ń fún mi ní sport wear ọ̀fẹ́. Ọ̀rẹ́ mi kan, mi mọ̀ bí ó sì wà nísìnyí, Bibiana John Jeremiah, ọmọ Ìgbò ló dàbí ọkùnrin báyìí gbà yẹn, àjọ máa ń sáré ni pẹ̀lú Asanat Bello. Ọ̀fẹ́ ní everything. Mo bọ́ yẹ kí mo kékan. Ọ̀fẹ́ ọ̀fẹ́ là ń gba everything nígbà yẹn.